Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Owutu FM Ìkòròdú náà kalẹ̀ sí. Bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà, ẹ lọ bá mi rí wọn. Ìṣílẹ̀ lẹ fẹ́ ṣe, ìpolówó ọjà lẹ fẹ́ ṣe, ìyàwó lẹ fẹ́ ṣe, ẹ máa lọ sí Owutu. Àwọn náà ṣe bẹbẹ. Ẹ lọ gbẹ́nu sí máìkì lọ́dọ̀ àwọn Owutu. Owutu ṣe bẹbẹ. Igbólóhùn ni wọ́n wà nílùú Ìkòròdú. Ó yẹ má yí kúrò ń bẹ́ẹ̀ yẹn, bá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi. Owutu FM ní kẹ́ máa gbọ́ ní gbogbo ìgbà. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n ń gbóhùn sáfẹ́fẹ́. Gbogbo nǹkan yóò fẹ́ ṣe, ẹ lọ bá wọn. Wọ́n pẹ́ fẹ́ polówó ọjà ní, ẹ fẹ́ tajà ní, ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ ní lóríṣiríṣi ní, ìṣílẹ̀ ní, ilẹ̀ lẹ́fẹ́ tà ní, kódà tó bá rẹ̀ yín jẹ, ẹ máa bọ̀ lówùtú FM kẹ́ wá gbẹnu sí mic. Thank you very much. Owutu ni.
Kó lọ fẹ́ aráàlú tí ò lágbára tó ọba. Ipò tó sì tó àwọn ọba aláyé sí, wọ́n ní igbákejì òrìṣà ni wọ́n, igbákejì Olódùmarè. Kí ló fa eléyìí? Ìjó tiẹ̀ ṣeéṣe kí ìyàwó ọba kó lọ fẹ́ ordinary person láàrin ìlú, ó sì mọ ọba ṣe lọ́kọláya lẹ́yìn tó bá ti gùn rí?
Àdúrà wa gbà.
Àṣẹ o.
Ọba ju ọba lọ. Kí mo sọ fún yìí?
Ọba ju ọba lọ.
Baálẹ̀ mi lágbára ju ọba lọ, apọ̀bàjẹ́.
Baálẹ̀.
Bẹ́ẹ̀ ni. Jagunjagun mi, ọdẹ mi ò lágbára ju ọba mi lọ, apàjẹ. Ọba, mo fẹ́ sọ fún ẹ̀yin lénìí, ẹ̀yin tó bá fẹ́ jọba, wọ́n á ti máa sọ fún láti lẹ̀ wá, á ti máa múra fọ́ba ńlẹ̀. Tó ti ń sìn, á ti máa wágbára, á ti máa edit ara ẹ̀.
Láti máa palẹ̀ mọ́.
Á ti mọ̀ pé òun máa jọba. Tí wọ́n sọ fún yìí, ẹ wo Alágbègì àti Ọlọ́wọ̀ Ògùn Oyè. Alágbègì wà ní kékeré tó ti lọ ń ṣe nǹkan ọba pé òun máa jọba. Bàbá ẹ̀ wá gbọ́ pé ọmọ ẹ̀ máa ti ń pìpì ọba, máa pa ẹ̀ ni. Bàbá ẹ̀ sọ pé ìyá ẹ̀ ló máa forí gbé. Ìyá ẹ̀ wá kú, wọ́n wá kí olùkọ́ máa kí wọn, ọlọ́ba kì í níyà.
Ẹni tí ò tí ìjọba.
Bẹ́ẹ̀ lọ́lọ́ba kì í níyà, olùkọ́ máa kí wọn. Ọlọ́wọ́ Ògùn yẹn tiẹ̀ bó jẹ́ ọ̀rẹ́ ẹ̀, á ní ká ẹ̀ dọ̀bálẹ̀ fóun, alọ́ba lòun.
Láì tí
Láì tí ìjọba. Tó sọ fún yìí, ẹ máa dọ̀bálẹ̀ fún ni. Tó ti ń sìn àwọn tí láti ilẹ̀ wa náà ti gbóná. Tó ti ń kọ́ṣọ̀ ọ̀dẹ̀ tó wá depend lórí kọ́ṣọ̀. Kọ́ṣọ̀ Ọ̀wọ̀ rú Ọ̀wọ̀ ń sin àwa ìṣíjogun Ọ̀wọ̀, the same thing ni wá. Ẹ máa ti sample kan fún yín kí n tó sọ̀rọ̀ níbẹ̀. Gbà tí wọ́n sin mọ́mì mi, àwa lọlé pẹ̀lú ìyàwó mi. Ìyàwó mi wá lọ mú nǹkan lé mọ́mì mi. Bí ó ṣe ń bọ̀, olówó kan wá gbé, ó wá bẹ̀ sí ń tòsí ẹ̀. Ọmọ ọdún àní ni ìyàwó mi yẹn.
Ọmọ Ìdó àní.
Bẹ́ẹ̀ lẹ́dọ̀ wa lọ́hùn lè ìyàwó mi wá sọ fún un pé òótọ́ ẹni tó ń fẹ́ òun. Ó wá béèrè àbí àwọn ta ni ló wá ní alágúnmí oníjó. Ah, bàbá ló ti yọ àwọn bàbá ìyàwó bàbá mi, ìyàwó ẹ̀ tó ń tó sọ wá ti gbọ́, àwọn máa sọ fún ẹni, ìyàwó ẹ̀ ló máa sọ fún ẹ. Anybody tó bá jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ tó ń lọ, àfi tí wọ́n bá re, tí ó bá jẹ́ ọmọdé, wọ́n máa ń ré dànù fún kó lè rọ́kọ̀ mi fẹ́.
Ìyẹn olórí ọba tó bá gbéṣẹ̀.
Ẹ̀hẹ̀, tó bá gbéṣẹ̀.
Kó tó lè ní sáà nígbà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ kúrò lórí
wá rí lẹ́dọ̀ wa, tí ìyàwó kọ́ bá fẹ́ ìyàwó máa ń sọ bíi tó bá bá sùn, ó máa ta gbogbo nǹkan ẹni o, gbogbo tá a rí ẹni ẹ máa tòṣì ni wọ́n máa ń sá fún ìyàwó ọba lẹ́dọ̀ wa ni.
Bàbá láyé Aláàfin tàbá.
Ó tẹ mo sọ fún tí náà. Ó máa tòṣì bí ọba bá bí ìyàwó bá bẹ̀ lọ dóko, ọba máa mọ̀ wọn ló gán ògiri. Ó gán ògiri, ẹni tó fẹ́ máa tòṣì ni. Ìkan wà ó, ìyàwó tí Ọlọ́ọ̀gùn yìí fi sílẹ̀, ó lọ gbà, ó lọ fẹ́, ó wá tún pe Ọlọ́ọ̀gùn yìí lẹ́jọ́, ó tún pọba lẹ́jọ́. Tó ti ọjọ́ tí ọba ń lọ kóòtù, ewúrẹ́ yọ sọ́ba.
Ó rán ewúrẹ́ sọba. Ọba tiẹ̀ wá lọ kóòtù ẹ̀ pé òun yọ̀ọ̀da ẹ̀. Nígbà tí ọlọ́ọ̀gùn yẹ kú tán, òun àtobìnrin ẹ̀ wọ́n ya wèrè ni. Tó ti kọ́ṣọ̀ ni àwọn kan tó wà wòlíì wà ní wòlíì o. Tẹ́ bá báyàwó ẹ̀ sùn, òṣì ni o. Ó wà nú àfáà, ó wà ní babaláwo.
Àfáà ńlá.
Bẹ́ẹ̀ ni.
Aláwo gidi.
Tó jẹ́ sọ fún yín, kì í jẹ́ pé kí wọ́n kó ìlẹ̀kẹ̀ sọ́run.
Àbí láwà ní
Ó tì kì í ṣe òun lágbára. Ọjọ́ kan a wà ní church, ìyẹn wá tẹ́ bá rí àmúrí ẹ̀ sẹ̀lẹ̀ ni wọ́n wà ní church ẹ̀dọ̀ wọn mú mi sẹ̀lẹ̀. Tẹ́ bá rí àmúrí ẹ̀, tẹ́ bá rí òwò oyè tó dì í báyìí, wọ́n wá sọ fún wọn ní kí wọ́n gbé wò. Ẹ gbé bàbá ìwọ.
Ẹgẹ́ gbọ́sẹ̀ wò.
Mo ní kí wọ́n gbé wò kí wọ́n mọ bí agbára ẹ̀. Wọ́n wá gbé, wọ́n wá kìlọ̀ fún pé kó má wá mí, pé ó fi ẹ́ ó fi ẹ́ gédé.
Ó fún yẹn ní.
Pé àwọn àna lẹ́gbàá. Nígbà tí mo wà ní wòlíì kékeré ìwé, wọ́n mọ̀ mí, àwọn tó bá súnmọ́ mi, wọ́n tù wọn, àwọn ọmọ àti nà ẹlẹ́gbàá. Ajá wòlíì àgbàlagbà làjá wọn kátàkátà. Bẹ́ẹ̀ ni mo tí mo wà ní wòlíì, tó bá fẹ́, tó bá lóbìnrin wù ẹ́, màá ní kókó lọ́ba kọ́kọ́ ṣépè fún ẹ, kó bú ẹ dáadáa. Tó bá bú ẹ dáadáa, ó kàn máa fún ẹ ní sáàmù ẹ, tó bá ti kà á padà wá bá ẹ pé òun ti gbà.
Ọ̀rọ̀ ní Bíbélì.
Nínú.
Ẹ jókòó yín sùn, máa bá tiẹ̀ lọ bí mo níwọ̀n nímọ̀ ibi tẹ́ bá nímọ̀ dé ni.
Bàbá, tí a bá wá tá bá wò dáadáa lásìkò yìí, a ti ń rí àwọn olórí ọba tí wọ́n ti ń kó láàfin ọba.
Ẹ máa bá-
Wọ́n ń fẹ́ léré, wọ́n ń fọlórí, wọ́n ń fẹ́ tí ò tiẹ̀.
Bẹ́ẹ̀ jẹ́ wá sọ̀rọ̀ kan fún yín nípa ọba sì yín. Ẹ máa gbọ́ o. Nǹkan tí gbogbo wọn mọ̀ nìyẹn. Tí ọba fẹ́ gbéṣẹ̀, ẹni tí ọba yẹn máa deliver fún, ó ti mọ̀ ọ́. A ti mọ ìdílé ẹni tó wà nídílé, ó ti mọ ẹni tó máa deliver fún. Nísìnyí, àwọn tó bá ń deliver fún wọn, fún wọn jọba mọ́. Ọba játijàti ni wọ́n jẹ́.
Nílẹ̀ Yorùbá bí?
Bẹ́ẹ̀, gbogbo ilẹ̀ Yorùbá, ọba játijàti ni. Tọ́ba ọba Yorùbá ló powerful jù tó ti ń sìn wá ti mọ̀ ọ́. Àwọn kan wà tó jẹ́ pé àwọn èèyàn máa jọba, ọba tó wà bẹ̀ wọ́n máa pa ni kan tó jẹ́.
Wọ́n á pa ọba jọba.
Wọ́n á pa ọba yẹn. Ìkan wà ní ìpele Ọ̀wọ̀, ó fẹ́ jọba, ó ti mọ̀ pé ọmọ yẹn á jọba, ọba dẹ̀ ti wà lára ẹ̀ tó ti yé. Nígbà tó ọba yẹn ń bọ̀, ó dẹ̀ lọ pàdé ọba yẹn, ó lọ gbé ìrọ́kì sórí. Ní ọba yẹn wá sọ pé ó dẹ̀ jẹ́ kóun lò gba tẹ̀hún, tóun bá kú, ìwọ ló máa bọ́ sípò yìí, ó fẹ́ tí ò tẹ̀mí òun. Ọba yẹn wá ṣépè fún pé lóòótọ́ wàá pa òun o, ò ní fàlàfíà lo ipò yẹn. Egbò àdá ìjìnà lówó tí tó fi tó gbà tó wà ní ọba yẹn, egbò àdá ìjìnà ó fẹ̀ báyìí ló gbé fún ọba yẹn. Pàpà kú, ó fún ní egbò àdá ìjìnà.
Ṣùgbọ́n òun náà fi rọrùn lò ó.
Ó ní ó wà wọn ọba, wọn máa ń pa ọba. Ọba tó bá gbóná ju ọba yẹn lọ, wàá wá lọ pàdé ẹ̀ lọ́nà. Ó máa wàjà ni.
Lánàá àbí lónìí?
Bó ṣe lè ní ọba bá kan játi játi játi, wọ́n bá lò ó, wọ́n padà nu. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹni tó bá tó mọ̀ pé ẹni tó bá súnmọ́ àwọn àgbà àtijọ́, gbogbo nǹkan tá à ń sọ wọ̀nyí, kò sọ àwọn ọmọ tó súnmọ́ àwọn àgbà. Gbogbo nǹkan tá à ń sọ wọ̀nyí, òyìnbó náà ń sọ kùlà. My father ìwò yásí bàbá ìwò èlítẹ́ tàdíà.
Hello, Dad.
Òun náà fi gẹ́ẹ̀tì nǹkan kan. Nígbà tá à ń súnmọ́ wọn gbà yẹn, ẹ̀gbọ́n wa máa sọ̀rọ̀ sí wa pé ẹ wo àwọn bàbá wa lórí burúkú ìlú bá rìn kiri, àwọn ló ní problem lè tó ń sáwá gbàjẹ́ ń bá wọn jà. Tó ti yé yín bó ṣe rí nìyẹn. Kì í ṣe gbogbo ọba Yorùbá ìyàwó ẹ̀sùn, kì í ṣe gbogbo wòlíì Yorùbá ìyàwó ẹ̀sùn. Lẹ́yìn náà, alágbára kan wà, wọ́n máa ń ṣe, mo mọ̀ ọ́ o. Tó bá ṣe síra, tó ti yé yín, tó máa lá ìyàwó wọn kan dó wọn. Tó bá ti ṣe kíní ẹ̀, tó bá fi wẹ̀, tó bá ti bá ìyàwó wọn sùn, ẹni tó bá ń bá ìyàwó wọn sùn, wọ́n máa lọ àsìkẹ́, wọ́n máa lówó yẹn, wọ́n máa tòṣì.
Tó ń pè ní àdótòṣì.
Bẹ́ẹ̀ tó ṣe rí nìyẹn. Tó àwọn èèyàn bọ́ bá ní wọ́n tún kí ẹ wà ní bàbá mú kìyìn pé kò mọ̀ pé òun tó yàwó òun, kò mọ̀ pé òun lè.
Kò sì ní wọ́ọ̀rì.
Kò ní wọ́ọ̀rì, á ti ṣe ẹ lálejò. Tó bá wá ìyàwó ẹ̀ wá, á ní kán lọ ra bíà fún ẹ. Wọ́n bá kó wa ní bàbá mugun pé kò mọ̀ pé òun tó yàwó.
Ìyàwó ńkọ́? Ìyàwó sì tẹ̀lé ilẹ̀ àbí ìyàwó ló?
Ẹ̀yà ọkọ ìyàwó tẹ̀lé ẹ̀ sílẹ̀, ọkọ rẹ̀ ní sọ fún ìyàwó. Ẹ obìnrin náà máa sọ pé bàbá mugun ṣé nǹkan tó máa ṣe kò mú nǹkan kan.
Ọkọ rẹ̀ tí òun dẹ̀ ti ń lò.
Ọkọ ti mọ nǹkan tiẹ̀, ó ti ọkọ ò ní sọ fún a ní tó bá tó sá lóun máa gbà fún wa ní daddy ò worry.
Unconsciously,
Daddy ò kí.
Àwọn àbúrò worry worry gbogbo wọn.
Daddy sì kíá.
Daddy parí sí kìlọ̀.
Bó ṣe rí nìyẹn. So láti ṣọ́ra lórí ìṣìnà ṣíṣe ni mo sọ fún yìí. So gbogbo nǹkan yẹn kò dàbí Mọ́.
mọ́.
Wọn ò tẹ̀lé nǹkan tó yẹ kó tẹ̀lé mọ́. Kíní kan wà tó bá jẹ ọba tí ọba ọba deliver fún ẹ, kò ságbára kan tó wà lọ́wọ́ ẹ wọn ni wọ́n fìbọn pọba. Tí ọba yẹn deliver, tọ́ba bá ti lè deliver fún ẹ tó kú òun bẹ́ẹ̀, kò sí ìbọn tó máa yàn fún ẹ. Nígbà ayé ọlọ́wọ́ Ògùn Oyè, ó wà lé ààfin, àfẹ́rí náà fi wọlé láti yìnbọn sí àfẹ́rí. Ọlọ́pàá guide rẹ̀, wọ́n dẹ̀ fi àfẹ́rí wọlé. Bí wọ́n ṣe fẹ́, gbogbo àwọn òjòyè jókòó tí wọ́n ṣe meeting. Bí wọ́n ṣe fẹ́ gbébọn, ẹni ẹgbẹ́ àfẹ́rí wọlé, ó ti rí wọ́n fẹ́ gbébọn kó òun yàn sọ lọ́wọ́lọ́wọ́ dẹ̀ dìde. Gbogbo bẹ́ẹ̀ ó bọ̀ báàdì ni. Ṣé ó ti gbogbo ẹ̀ bọ̀ báàdì? Ṣíjú Adé wá kí lọ́jọ́ kejì, torí spiritual father ló jẹ́ fún Ṣíjú Adé.
Ọ̀ọ̀ni ìṣà.
Ọ̀rìn ó wá sọ fún pé kí ló ń dára mú ara ẹ̀ láàmú sí, pé oníyè rẹ ló wà ń bì lábẹ́ òun ló wà, tó bá yìnbọn sí kì í ṣọba lásọ pé òun pé oníyè rẹ ló wà ń bì, tó ìbọn bá pa kì í ṣe baálẹ̀ lásọ pé òun bàbá wọn.
Bàbá.
So bó ṣe rí nìyẹn.
Bàbá, nílẹ̀ Yorùbá yìí, torí ó ní mo fẹ́ ká sọ̀rọ̀ ẹ̀ kalẹ̀ sí. Mi ì fẹ́ dárúkọ ọba. Ọba náà, ọba láyé bí ọba jẹ́ alákọ̀ọ́kọ́ lẹ̀ Yorùbá jẹ́ kejì tó lóko tó là Ìyàwó rẹ̀ sì kó lé rẹ̀, ó sì tẹ̀lé ọmọ olórin lọ.
Máa sọ, máa sọ.
Ìyẹn ń kọ́ sí abẹ́lẹ́ ọba yẹn.
Ṣé ọba yẹn wà láyé tàbí kò sí láyé?
Bàbá ti lọ, kábíyèsí ti lọ.
Ẹ yọ ọ lè ti re.
Kí kábíyèsí tó lọ gan, èmi ti sákò lé náà.
Ẹ wọ́n lè Ó lè sá tí ó ti yé sìn.
Ó ti bá kan lọ.
Kíní kan mo wá fẹ́ sọ fún ilé ní nínú àwọn ọba gidi yẹn, ìmí wà tó máa dóyàwó ọba tó jẹ́ pé ó máa tòṣì gbẹ̀yìn ni o, ó sì máa tòṣì lọ́wọ́lọ́wọ́ tàbí kó kú lójijì.
Ó sì lè máa lówó lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ó wà bẹ́ẹ̀, kì í ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn míì wà tí wọ́n wà ara ní ìgbẹ̀yìn ẹ̀ máa tọrọ jẹ tàbí kó kú. Ó wà náwọn ọba tó jẹ́
Ọba ńlá.
Bẹ́ẹ̀, kì í ṣe tí ó bá rìnrìn ẹ̀ ni kí wọ́n sọ fún mi, kì í ṣe owó ọba lálágbára tí ó rò pé owó ọba lálágbára ọba ti jọba àwọn lọ́kọ̀ òṣó. Kì í ṣe nǹkan tó ń pè lọ́kọ̀ òṣó. Ọba tó bá bá àjẹ́ jà tó ṣẹ́gun àjẹ́, òun ló ń pè lóun ọkọ kí ọkọ àjẹ́. Èmi ìwà lóun ọkọ tí wọ́n á lọ nà lóru, wọn á gbájú ẹ̀ ọ̀la wọn lára ìyá wọn gbé lọ sọ́sùpà nílùú òyìnbó. Àwọn ló máa lérí pé èmi ọkọ oṣù ọkọ àjẹ́. Jákọ́bà kan ń sọ ń sìn, wọ́n á dẹ́sẹ̀ rí àfún àwọn àjẹ́ yẹn ni. Inú àwọn ìyàwó ẹ̀ tó wà nílé ló máa fi yà jẹ́. And again, kejì, ayé àtijọ́, tó bá jẹ́ ọba tó bá fẹ́ fẹ́yàwó, tó bá lájẹ, ọjọ́ tó bá fẹ́ ọ láti dàjẹ́. Wọ́n láti ẹdí ìtàjẹ́ fún
Wọ́n gbèsè lára.
Un wọn á gbèsè lára.
Wọ́n á import ẹ̀sìn máa rẹ̀.
Òun náà fi sọ pé lẹ́yìn náà wọ́n máa ń sọ lẹ́yìn àtijọ́ náà, wọ́n á ní kò sọmọ ọlọ́jà tí kì í ní nǹkan inú.
Kò sí ọmọ ọlọ́jà.
Tí kì í ní nǹkan inú.
Ah, bàbá, kí ni?
Ẹ jókòó ẹ tó yẹ àwọn àlàyé yín, òwe ni. So bó ṣe rí nìyẹn. Wọ́n bá fẹ́ ìyàwó, èmi nígbà tí mo fẹ́ fẹ́ ìyàwó, Ọlọ́run ló ní kí mo ní ẹni tó bá jẹ́ àjẹ́ gidi ni mo fẹ́ fẹ́.
Ẹ fẹ́ fàjẹ́.
Ẹ bàbá mi, àjẹ́ ló pọ̀ tó ń fẹ́, á mọ̀ pé àjẹ́ ni á lóun máa fẹ́. Tó bá dẹ̀dọ̀ bàbá mi, tó bá wá ba àwọn ọ̀rẹ́ pé ẹ òun kan wọ́ ìyàwó òun, wọn ní ìyàwó òun ló ń dà wọn láwọn, òun sọ fún pé ẹ̀ tó ìyàwó fẹ́. Á wá pè ìyàwó ẹ̀ kan, èèyàn á dá lóhùn, á ní ìyá ilé ní ìgálà ló dà nígbà tí wọ́n fìbọn pa ó ní ilé ẹni tó gbé fún, á máa sọ pé ẹni tó gbé fún nìyẹn, ṣé ó ti pa àwọn jẹ́ mi látọ̀jà tàbí ó dún lọ́wọ́. Mo sọ pé ìdílé wa kì í àwọn tí ò dá nǹkan kan mọ̀ ni.
Kò ní ìtumọ̀ rárá.
Bẹ́ẹ̀ so wọ́n máa, àwọn ọba tó bá jẹ́ ọba gidi, wọ́n máa ń lo àjẹ́ ni. Tó bá jẹ́ ọba tó bá yí dẹ́dìtì ìyàwó ẹ̀, tó bá fẹ́ fi pé 3 months, owó ẹ̀ aya yẹ̀yẹ́.
Lọ́ba gidi.
Bẹ́ẹ̀ náà wọ́n mi ń tẹ̀sán, wọ́n ti lájẹ yẹn. That's why ọba gidi ayé àtijọ́, ọba fẹ́ fẹ́ yàwó, tó bá ti jẹ́ alágbára, wọn ò fẹ́.
Nísìnyí ó fáìn, ìdí ẹ̀ ń jò, ìdí ẹ̀ ń jò, ó mèrè ṣe, kì í ṣe òun nìyẹn. Àwọn wọn máa ń gbàyàwó láyé àtijọ́. Ìdí tó fi ń gbàyàwó, tó bá fẹ́yàwó tó bá jẹ́ alágbára, tó bá máa ń lò, wọ́n á lọ gbà lọ́wọ́ ẹ̀, tàbí ọmọ tó fẹ́ bí àsìkí wà lára ẹ̀, ètò wọn Tàdé kó fáìn, wọ́n á lọ gbàyàwó yẹn, àwa bí ọmọ alásìkí yẹn fún wọn lọ́ fi ń gbàyàwó. Wọn ṣàyẹ̀dẹ́ ń gbàyàwó.
Kéèyàn tó fún mi láyé àtijọ́.
Ẹ̀yin sì ẹ̀ ṣàyẹ̀dẹ́ mọ́bìnrin yẹn doni. Tí n bá fẹ́ bóbìnrin sọ pé mo tó sọ obìnrin, màá ti ní nǹkan tí mo rí lára ẹ̀. Dédé kí n ṣàyẹ̀dẹ́ lọ máa do òbò mélòó mo fẹ́ dó pátá, 5 minutes ó ti tán. Àjọkùn ẹ̀yin lé obìnrin pé kẹ́ ẹ dọ́gbọ̀n, kẹ́ ẹ ṣe tùkẹ́tùkẹ́ ni. Bá a bá fẹ́ lé obìnrin, kì í ṣe yẹn. So bó ṣe rí nìyẹn.
So value lagbọ́dọ̀ wà, lagbọ́dọ̀ wò lára value.
Ọba Adójẹta, ìyàwó ẹ̀ tó fẹ́, ó ti gbà tó kú, ó ti fi ìyàwó yẹn sílẹ̀. Ó wá bẹ̀ sí ń ṣiṣẹ́ lẹ́dọ̀ àfáà yìí. Àfáà yìí wá ń fún láfúnjẹ. Kẹ́ ẹ gbọ́, torí àfáà àfúnjẹ ni wọ́n ń fóbìnrin kọ́ máa gbọ́. Ó wá ń fún láfúnjẹ. Nígbà tó wá yá, obìnrin yẹn wá rẹ́rìn. Ó lóòótọ́ tó ń fẹ́ òun, ó ní gbogbo àfúnjẹ tó ń fún un lòun mọ̀.
Ló gbé débẹ̀.
Àtẹ̀bí ìyàwó ọba ni tó tèmó ti dàjẹ́. Olóhùn afẹ́ olóòótọ́ òun nìkan tó bá sọ pé ó máa tó máa fẹ́ òun. Ó ń fẹ́ lọ gbogbo ilé tó wà ní Kaduna ta, ó ń fẹ́ lọ gbogbo ilé tó wà lẹ́kọ̀ọ́ ta, ó wá lọ sí Sẹ́yìn.
Ó padà sílé.
Àbí àbúrò bàbá tí mò ń bá ṣeré ni. Ó tún dọ̀ wọ́n lọ talẹ̀ ẹbí wọ́n lé. Ó wá sálágbàdo ń bí ibi ló kú sí, alágbàdo tó ń lọ ra lẹ̀ lálágbàdo tó ń sòkú wèrè síbẹ̀. Ìyẹn ti sọ fún kò tó pé ò tó bẹ́ẹ̀, ìyàwó ọba lòun.
Pé obìnrin yẹn fine.
Ọba àwọn fẹ́ ìyàwó játijàti, ọlọ́ba tó fẹ́ ìyàwó játijàti. Jẹ́gẹ́tì ń sìn, ó sọ wọn ní òótọ́, ìyàwó ọba lòun. Tó ti ọjọ́ tó kú, ẹ̀gbọ́n yẹn pè mí, ó láwọn Ondo State máa lé o. Ó ní wọ́n ti ń sàbúrò òun lọ́wọ́ ń sìn, wọ́n ti kírun sí i.
Mùsùlùmí jẹ́ tún ní.
Mùsùlùmí ni. Mo ló wá ń ṣe àjò lọ́wọ́ ẹ̀, ó wá ń fún obìnrin yẹn láfúnjẹ. Àfáà tó bá fẹ́ fẹ́ obìnrin, àfáà ò ní tòsí ẹ̀, a máa fún ẹ láfúnjẹ. Tó bá yà wá máa fẹ́ràn ibi tó máa ti fẹ́ nìyẹn. Iṣẹ́ àwọn àfáà nìyẹn. Òun la máa fi ń kìlọ̀ fún ọmọ wẹ́wẹ́ yẹn kó máa ṣọ́ra fún wọn.
Ó wá tàkìtì sọ́run báyìí.
So bó ṣe rí nìyẹn.
Bàbá.
Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.